أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو. ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه. فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى. على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkì tí mùsùlùmí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. À ń kíra káàbọ̀ sórí ètò wa Alibasira, eléyìí tí a jọ máa ń tẹ́tí gbọ́ láti iléeṣẹ́ rédíò Solutions FM 93.9 láti aago 9 alẹ́ ọjọ́ Sunday di aago 10. Ètò náà ti dé sórí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́n. Ara àwọn olólùfẹ́ òdodo kí á súnmọ́ tòsí, ká dẹ̀ mú nǹkan kọ̀ wá sí tòsí, ká máa fi ọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà lọ. Kọ́lọ́n kó san gba lẹ́san lórí. Allahumma amin. Àwọn sáàsù tí wọ́n tún mọ́ bá a sọ̀rọ̀ lọ́n lákọ̀tún gẹ́gẹ́ bí ìṣe wọn látẹ̀yìnwá fún talẹ́ yìí, àwọn náà ní Suleiman Boni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́lọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. Àkí gbogbo wa tí à ń gbọ́ wa nínú ilé àti àwa tí à ń wò wá lórí ẹ̀rọ ayélujára ti Facebook wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Lẹ́yìn ìgbà tí a ti dúpẹ́ fọlọ́n, tá a tọrọ àlékún kí a ti gẹ̀fà nàbí sallallahu alayhi wa sallam, a fi àánú Ọlọ́run, a fi bẹ̀ lọ́n tẹ́ ń gbọ́ wa káàkiri tẹ́ ti ń gbọ́ wa, Ọlọ́run kó ṣàlékún dáadáa ẹnìkọ̀ọ̀kan wa o.
Àmín.
Oore tó ti wà lára wa, Ọlọ́run má jẹ́ kéṣù ọjà gbà wọlé àjọ kan oṣù Ọlọ́run. Iléeṣẹ́ Solution FM má jẹ́ kó jóná. Àwọn onígbọ̀wọ́ ètò yìí, torí pé ètò ti ẹ̀yìn Ramadan báyìí ti ń bẹ̀, òun náà ni pé òun máa ń jẹ́ àpájọ àjùmọ̀ṣe ni, kì í ṣe ẹnìkan ní máa kálukú náà máa ń dá sí pé àwa náà tó fi léyìí dá sí tọlọ́run, àwa náà tó fi léyìí dá sí tọlọ́run. Òun ni kálukú máa ń ṣe níbi ti ètò ti ẹ̀yìn àwẹ̀ báyìí, gbogbo àwọn onígbọ̀ ní lọ́sọ̀ọ̀sẹ̀ báyìí. So gbogbo àwọn olùrànlọ́wọ́ lórí ètò yìí, Ọlọ́run balẹ̀kọ́lá kọ́ bá bàbá wa Adéọjọ́, Ọlọ́run bá ní mójú kò ní láì fi wọn wọlé àjọkà oṣù Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Ní alẹ́ yìí níjẹjọ, àwọn èèyàn béèrè béèrè lórí wípé kí la lè ṣe lórí ẹgbẹ́ báyìí, sáà lè kírun lẹ́yìn àwọn báyìí, sáà lè kírun lẹ́yìn àwọn báyìí. Àwa rí i pé bá a ti sọ yẹn, àwọn èèyàn kan ò fẹ́ gbọ́ yé dáadáa. Wọ́n ń wò pé à Sí àtakò ni, kìí ṣe àtakò, àlàyé ọ̀rọ̀ ẹ̀sìn ni. So ìyẹn ni ó fà á tó fi jẹ́ yí pé a rí pé ó tún nídìí kásàlàyé àwọn ìjọ wo ni ó là tó bá dijọ́ gbéra lè kíámà. So àwọn ìjọ wo ni ó là? Táwọn náà bèrè ká ẹgbẹ́ wo lẹ́yìn wá ń ṣe gangan? Ṣé ká kóra wa jọ ká sọ pé àbẹ́ ẹ̀lẹ́gbẹ́? Àwọn ìjọ wo ni ó là? Tọ́pìkì nu. Ìgbà tó lọ́run bá ní ká rí yanjú tán, a máa ṣàlàyé. So kálukú lè mọ ibi tó wà. Àwọn ò ní nǹkan kan tá a fẹ́ gbà mẹ́ ju pé ká sọ ọ̀rọ̀ ẹ̀sìn fún ọ pé bọ́lọ̀ ń ṣe fẹ́ ni, bá nàbí ṣe fẹ́ ni. A pè ọ́ sọ́dọ̀ ara wa, a pè ọ́ sínú ibì kankan, a ní ọwọ́ àjọ ẹ̀ torí pé àlẹ́gbẹ́ tó ti báyìí. Irú ẹgbẹ́ wo la wa lè ṣe? Àwọn ìjọ wo ni ó là? Àwọn ẹgbẹ́ wo ni ó là? Ṣe rí àkọ́kọ́ náà, àkọ́kọ́ béèrè wípé ẹ̀sìn wo ló yẹ kéèyàn ó ṣe? Ọmọnìyàn ní bùkátà ṣẹ̀sìn lórílẹ̀ ayé tá a wà yìí. Torí ẹ̀ ló jẹ́ pé tọmọnìyàn bá dáyé, ní tí ọmọ wá káàkiri ó ní pé ta lòun fẹ́ máa jọ́sìn fún. Kò sẹ́ni tí èèwà kí o. Làwọn èèyàn kan fi lọ sí ẹni tí wọ́n jọ́sìn fún mú ẹlòmíì ọlọ́múgi Ọlọ́run tó ń rìn. Torí pé ọmọnìyàn sáà ní bùkátà sí pé màá kó bùkátà mi fẹ́ nìkan. Inú bí tá a sì fẹ́ kó bùkátà fún yẹn, òun là ń pè lẹ́sìn. Ọmọnìyàn wà máa wá by all means. Ẹlòmíì lè sí lọ sí mú, ó lè mú máìkì tí ń bẹ wájú wa ẹ̀ kó ní microphone lọ́lọ́run tó pé òun wò ó pé tí fi ń gba ohùn sínú tí èèyàn kan sì fi ń jáde ohùn, Ọlọ́run ló yẹ kó jẹ́ sẹ́yìn kó sí nọ́mbà mú náà. Ẹlòmíì lè lọ mú omi, ẹlòmíì kò sí ní ká, ẹlòmíì lè mú transformer, àwọn kan mú òrùn. So torí pa ní bùkátà sí pé ta aláàmà kọ́rọ̀ wá wá bá tọ́wọ́ wá rí bá Islam ti wá jẹ́ wíwá pé ọ̀nà kan tá a lè gbà oná lọ́nà Islam, ẹ̀sìn òdodo nu. Tíyẹn bá ti yé wa, tá a bá mọ̀ bẹ́ẹ̀, nítorí àwọn ẹwà tí ń bẹ lára Islam àti bó ti jẹ́ pé ẹ̀sìn gbogbo ayé ní Islam, kì í ṣẹ̀sìn ìlú kan, kì í ṣe ẹ̀sìn corner side kan, ẹ̀sìn gbogbo ayé throughout the world, òun ni gbogbo ayé ni a ti ń ṣe. So òun ló sì bá ìlànà tó jẹ́ pé ó lè so gbogbo ẹlẹ́sìn papọ̀, ó lè so gbogbo mùsùlùmí orílẹ̀ ayé papọ̀ tásìkò ìjọsìn wọn bá tó láti lè jọ́sìn. A ti máa ń sọ̀yàn dáadáa, ìyẹn kọ́ là ń lọ. Àwọn òjíṣẹ́ tí wọ́n wá mú Islam, gbogbo òjíṣẹ́ pátá látòrí ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo wọn pátá ẹ̀sìn ẹyọ kan òun náà ni wọ́n mú wá, Islam ni. Ìpèpè wọn papọ̀, kò sí ànábì kankan tó mú ẹ̀sìn mi wá. Ànábì Isa ò mú Christianity wá, ànábì Musa kò mú Judaism wá. So ẹ̀sìn kan tí wọ́n mú wá náà ní Islam. Tọ́wọ́ wá rí báwọn. A wà ní ìpèpè àwọn òjíṣẹ́ sẹ́yìn pé a fẹ́ ṣe ẹ̀sìn táwọn òjíṣẹ́ mú wá náà. Ẹ máa wo bí mo ṣe ń le ẹ̀sìn òdodo tá a fẹ́ ṣe òní Islam. Àwọn olówó á mú wá, gbogbo òjíṣẹ́ pátá ló mú Islam wá, kì í sànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam nìkan ló mú wá, gbogbo òjíṣẹ́ ni. So àwọn àfáà wa ní tá a bá ti wá mọ̀ pé ní tí wọ́n mú wá, ní táwọn òjíṣẹ́ mú wá, òun là ń pè lẹ́sìn. Gbogbo wọn náà sì mú nǹkan náà wá. Àwa gbọ́dọ̀ gbọ́ foundation ìpèpè àwọn òjíṣẹ́. Gbogbo àwọn òjíṣẹ́ pátá wọ́n mọ ìpèpè wọn lórí foundation mẹ́ta. Ususu da'wati ar-rusul mẹ́ta ni, mẹ́ta òun ni foundation. Ṣe lórí mẹ́tẹ̀ẹ̀ta, ibi tá ti máa gbàgbọ́ yé ìjọ wo ni ọ́là ni o, ibi tá ti máa gbàgbọ́ yé rẹ̀ nu. Àkọ́kọ́, gbogbo òjíṣẹ́ pátá látòkèdélẹ̀ wọ́n mọ foundation ìpèpè wọn bí Kúránì ṣe jẹ́ ó yé wa. Wọ́n mọ foundation wọn. First foundation, ìpìlẹ̀ àkọ́kọ́, ó ní atawhid, ìmọ̀lọ́nlọ́kan. Hadha huwa al-asasu al-awwal, ìpìlẹ̀ alákọ̀ọ́kọ́ nu, ìmọ̀ Ọlọ́run lọ́kan. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátá látòkèdélẹ̀, Ọlọ́run kí eléyìí fún anáàlú Qur'an: walaqad ba'athna fi kulli ummatin rasula an i'budu Allaha wajtanibu taghut. Ọlọ́run láti gbé dìde níbi gbogbo àwọn òjíṣẹ́, nínú gbogbo òjọ kọ̀ọ̀kan, generation kọ̀ọ̀kan, àwọn òjíṣẹ́ ní tí wọ́n gbé lọ́nà ni pé ẹ má ṣẹbọ, ẹ mọ́ Ọlọ́run lẹ́yọ kan, ẹ má mú nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Tó ìpèpè àwọn òjíṣẹ́ nù, foundation àkọ́kọ́ nù. Foundation ẹlẹ́ẹ̀kejì tí gbogbo òjíṣẹ́ pèpè lórí, òun náà ni tẹkiriru alimaad, Àwọn òjíṣẹ́ wọ́n wá fi rinlẹ̀, gbogbo wọn pátá ni ẹ sọ pé ìjọ kan bẹ o téèyàn ó dùn níwájú Ọlọ́run rojọ́, ìjọ gbọdọ̀ àlìkìyàmà, ìjọ tí gbàngbọ́ dẹkùn tí kedere ọbẹ̀ wò. Gbogbo òjíṣẹ́ lọ́wọ́ á pèpè rẹ̀ péjọ kan bẹ. Àìmọye àyà ló clear nínú Al-Qur'an Karim. Tó àwọn òjíṣẹ́ pariwo nǹkan yẹn ká lè bá a gbọ́yé, ká lè bá a mọ̀ pé ayé yìí kì í ṣe bẹ̀ la fẹ́ dúró sí. So ibi tá à ń lọ, ayé láti ṣiṣẹ́, ọ̀run láti lọ jèrè ẹ̀. So ìpèpè àwọn òjíṣẹ́ nù pé ìjọ kan bẹ o, wọ́n dẹ̀ ṣàlàyé ìjọ òun, gbogbo òjíṣẹ́ pátá ló ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn wọn. Ó di foundation méjì. So ẹlẹ́ẹ̀kẹta òun náà ni tẹkiriru risalat, ay al-iman birisalati samawiya. So àwọn òjíṣẹ́ wọ́n wá ń fi rinlẹ̀ fún wa ìlànà tá a gbà. Àwọn mẹ́sì tí ẹ mú wá, àwọn ní à ń fi àwọn òfin kalẹ̀ wípé bẹ́ẹ̀ ti ṣẹ̀sìn ní, bẹ́ẹ̀ ti ṣe gbá ní, gbogbo orí tí ẹ máa fi wálé lórí wọn iná làgbọ́dọ̀ lòdì lórí, torí pé àwọn ni wọ́n ya sketch kìíní yẹn tí wọ́n design rẹ̀ bí àwọn oní architectural tí wọ́n bá ya kí lorúkọ rẹ̀ lé building plan. So àwọn ni wọ́n yà á. Tí ẹ bá ya building plan kálẹ̀, tẹ́ wá lọ ṣe nǹkan míì sómú. So àwọn ni wọ́n ya building plan ẹ̀sìn ìtí ẹ mú wọnú pé structure ẹ̀sìn bí ó ṣe rí ni. Téèyàn bá ti lè kú òun bẹ́ẹ̀, kò sí nínú ìjọ wọn mọ́. Táwa ti gbọ́ yìí bá a wà wo ọ̀nà wo làwọn èèyàn fi ya kú òun bẹ́ẹ̀ ká tó lọ síbi àwọn ọ̀nà. Àkọ́kọ́, Anabi sallallahu alaihi wasallam, anabi jẹ́ kó yé wa yí pé àwọn àjọ anabi Musa alayhi salatu wasalam wọn ó pín sí 71. Àwọn àjọ anabi Isa, ìyún Jesus Christ, àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọn ó pín sí 72. Àwọn àjọ tòun tí ẹjọ́ ọmọlẹ́yìn anabi sallallahu alaihi wasallam, ìpín tí wọ́n máa pín, ọmọlẹ́yìn wọn náà ni wọ́n kálukú ọ̀wà máa yapa, wọn ó pín sí 73. Sàràdì tí wọ́n sọ yìí, gbogbo pátá kò sẹ́ńtì ọ̀mà, gbogbo àwọn àfáàní ló wà lẹ́nu wọn. Ànábì wa ní gbogbo 73 ibi tíjọ òun pín sí òun, kulluha fin nar, gbogbo wọn pátá ní ń lọ nù ná. Ànábì lọ sọ bẹ́ẹ̀, illa wahida, àyàfi ìjọ kan. Ìjọ kan làwọn fẹ́ mọ̀. Sẹ́mi ni sẹ́wọ́ ni sáwọn ìjọ ní fọ́ọ̀mù sí ẹni yúnífọ́ọ̀mù, kí láàfin mọ̀ wọ́n? Ọ̀gọ̀rọ̀ ló ṣe mistake mẹ́ọ̀. Ẹ máa gbọ́ àdéhìí mo tún ìtànàbí làápín 73. Tẹ́lẹ̀mí ọba sọ, ó lè ní ẹgbẹ́ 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 kọ́ lánàá bí n sọ. Kì í sáwọn ẹgbẹ́ tá a ní bíi Nasfati, Kọ̀ríbù, Nawarudin kankan, kì í sáwọn ẹgbẹ́ bá ń lànà bí tó wá jẹ́ pé ìyẹn ni a ti ju 5,000 gan lọ ní registration. Tí a máa ní wọn lọ wọ ẹgbẹ́ Islam tẹ́ ti register Nàìjíríà, more than 5,000. Sani bí ọwọ́ àsọ̀rọ̀ ẹ wà máa ní kíní sẹ́ni gbogbo nǹkan tí register Nàìjíríà àti gbogbo nǹkan tá a mọ̀, tí wọ́n bá kó gbogbo ẹ̀jọ́, tí wọ́n bá wò pé òkè àwọn ilé ẹgbẹ́ A àtẹgbẹ́ B àtẹgbẹ́ C, wọ́n dà ń pé format wọn fẹ́ papọ̀, ibi ní ẹ̀ka ti yapa, àwọn ilé náà nǹkan kan náà wọ́n jọ believe ẹ̀kú àṣìgun kan báyìí. Number one nu. Tí wọ́n bá tún sa àwọn lè sábì 10 kan síbi kẹ̀kẹ́, àwọn ilé náà tó fẹ́ jọra wọn. Tí wọ́n bá sa ogun wọn jọba tí wọ́n ń wo bẹ́ẹ̀ sì jọra wọn sí, bí wàá téèyàn ń collect like time nínú mathematics, àwọn figure wo ló jọra wọn, ẹ máa kó ọjọ́, ẹ kó àwọn tó ní x jọ, ẹ kó y jọ. Tí ẹ bá ń kó jọ bá gbogbo ẹ lè mọ̀ ju 10 lọ nínú 73 tánà bí dáa kọ. Bá a ṣe pọ̀ tó Nàìjíríà tá à ń lọ bí more than 5,000 ẹgbẹ́ tó wà tí ẹ bá wọn, Nawarudin, Ansarudin, Tàdọ́múnú, Tàwùnú, TMC, nǹkankan gbogbo ẹ̀ pátá, Nasfati tí ẹ kọ́pọ̀ lọ jàrá àti mẹ́tò tó ní gbọ́rí gan. Tí ẹ bá kó gbogbo ẹ̀jọ́ tí ẹ wò pé ẹjẹ́ collect line times, àwọn ilé wọ́n jọra wọn, ibìkan náà wọ́n jọ ń pèpè lọ, olórí wọn kẹ́ yàtọ̀ ní àwọn ilé ìdílé kan, gbogbo ẹ lè má ju kíni lọ o, ó lè má ju 10 lọ. So Ànábì wa ní kulluha fin nar, Gbogbo 73 yẹn o, iná ni o, iná ni wọ́n ń lọ o, iná tí a sàwọn ará àwọn èèyàn wa ní ìlú lọ́hùn. So wọ́n ń lọ iná ni o, iná tààràrà o ni wọ́n ń ṣe kí ni o, ni wọ́n ń lọ. Ah, illa wahida, àyàfẹ́ yọ kan, 72 ń lọ ná, illa wahida. So àwọn sàbẹ̀ rahimahumullah, kọ́lọ̀ ń bá ní kẹ́ wọn. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ànábì tó wá jẹ́ pàwọn ní lónìí alẹ́ ní ọmọ ka 72 fún wa. Ẹlòmíì kọ̀ mẹ́sàmù ṣe, àwọn sàbẹ̀ tí wọ́n mẹ́sàmù ṣe, tí wọ́n gúdù lẹ́sàmù, ẹlòmíì wọ́n sọ fún ọ pé wọ́n ní ọ answer four question nínú six question. Wọ́n wá ní question number one is compulsory. So tàbí tí wọ́n sọ pé ok, ẹlòmíì wọ́n sọ pé ok, answer four question nínú six. Wọ́n sọ pé each question carries equal mark, gbogbo question kọ̀ọ̀kan nǹkan kan náà ni o. So kọ̀ wá mọ́ number one, tàbí ọ wá lọ wá question tó le ìní wọn bá yí tọ́jọ́ fi lọ ní tí ó rojọ́ rojọ́ wá òkà à ń ṣe ilé ìkéré. Wọ́n dẹ̀ sọ wọn pé each question carries equal mark. Ah, síbọ̀ ọ̀wá ń bá yí, ọ̀wá ń bá yí, àbí wọ́n tiẹ̀ compulsory question mi pé down question mẹ́rin, ṣùgbọ́n number one is compulsory. Ìyìn tó wá compulsory ń lọ ọmọ orí ẹ̀ lọ́wọ́ à ń ronú lé kí ni nǹkan báyìí ó tọ́jọ́ fi lọ dẹ̀dẹ̀rẹ̀ ní ọ́ ni kò compulsory fún wọnú. Kò sí question kan tó compulsory láyé, èèyàn mọ̀ ló fi compulsory. Tó o bá ti mọ̀ kó compulsory fún ọ̀nà, ó sì ṣe ń tí tó ọmọ tó compulsory fún ọ.
Padà sórí ẹ̀.
So ẹlòmíì máa ń darẹ̀ láàmú ni. Tó ẹ pẹ́ wà ní lónìí, ní tá lọ́mọbìnrin ni pé kà 72 fún wa ní wọn ka ẹ lágbájá tàmẹ̀dùn nǹkan kan ọwọ́ àmọ́ ó lè ti dàrú mọ́ ọ lọ́wọ́. Àṣàbẹ́ ní ànábì èwo lẹ́yọ kan tí ó là torí máa ń gbọ́mọ̀ káwọn ọ̀fẹ́ sọ́ọ̀tì ń tà wọn. Látẹ́sí àlán anhalikin kaifa hawa.
Látàsíàlá.
Àbí látàjàbá.
Látàjàbá àníhálìkì kàìfà hawa bal fàjàbá ànsálìmí kàìfà nàjà.
Àfààní má ṣe máa ṣe mà kódà bá a sọ pé látẹ́sí àlán anhalikin kaifa hawa, má ṣe máa béèrè lọ́wọ́ ẹni tó sọ́ọ̀tì pé bó o ní wọ́n ṣe sọ́ọ̀tì nígbà tí wọ́n fẹ́ sọ́ọ̀tì. Ó sì máa béèrè kẹ́ẹ̀dá kò kí ló tẹ̀ fi tajà tẹ̀ fi áà. Má sì ṣe mọ̀ nípa ẹni tó fẹ́lì bó ló ṣe fẹ́lì, ẹni tó jábọ́ bó ló ṣe jábọ́, má ṣe mọ̀. Ṣùgbọ́n tó yẹ kó ṣe mọ̀, kó o ṣe mọ̀, kó ọlọ́mọ wádìí ni pé Kaifa naja.
Sálìmí Kàìfà nàjà.
Ẹni tó là pé á bó lẹ́yìn ṣe là, ẹ wá kọ́ mi bó lẹ́yìn ṣe ń ṣe bísínẹ́sì ẹ̀ẹ́n, torí wọn náà fẹ́ là. Ansa abẹ́niwà máa hiya ya Rasulullah, àwọn wo ni ẹyọ kan yẹn? Ànábì ní Oríṣiríṣi rìwáyàtì ni wọ́n ń bẹ, oríṣiríṣi ìdáhùn ànábì dáhùn.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní ma ana alayhi liyawm wa ashabi. Sẹ́rẹ́ nìyẹn ẹyọ kan, ma ana alayhi liyawm, ẹn tó bá wà lórí ntẹ́mi ànábì wà lónìí tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, irú ẹ̀sìn tí mò ń ṣe yìí, bí mo ṣe design Islam yìí, ẹn tó bá dúró lórí rẹ̀ wa ashabi, àti táwọn sàbẹ̀ mi dúró lórí ẹ̀mọ́ òbí táwọn bí ju àlọ́ tó ju àlọ́, ó ní tèmi àtàwọn sàbẹ̀ mi dúró lé lórí, ẹn tó bá dúró lé lórí nínú gbogbo mùsùlùmí pátá, ó níjọ́ ẹyọ kan tí ó là. Ọlọ́run sí tánàbí ọba wa dákọ, tó bá lọ dákọ ọjọ́ kan ní ìsinmi ọ̀tànù. Bí Nasfat ṣe wà, tí Kọ̀ríbù wà, tí Ansarudini wà, tí gbogbo àwọn ìjọ tó wà, kálukú àwọn òkè òkè ìjọ tí mo dálẹ̀, nítorí pé kìí ṣaburú kádẹ́gbẹ́lẹ̀, ẹ má sì gbọ́yé. Iṣẹ́ Ìsìláàmù amalu jàmá ìní alẹ́ òkè, ẹ jẹ́ ká kóra wa jọ, ṣùgbọ́n ewu ń bẹ ń bí ẹgbẹ́, ọ̀ràn lẹ́gbẹ́. Ewu tí sì ń bẹ ń bí ẹgbẹ́ ó lè ṣẹlẹ̀ sí individual náà. Kí lewu tí ń bẹ ń bí ẹgbẹ́? Òun ni pé kànmọ́pọ̀ ọ̀fẹ́ fi ìkórajọ tàjámù yẹn, kíkórajọ yẹn, ọ̀fẹ́ fi ṣàtẹ̀gùn láti lè rí iṣẹ́ Ọlọ́run ṣe, pé iṣẹ́ Ọlọ́run ò ṣe é dáṣe, ẹja kóra wa jọ, àwa tá a jẹ́ mùsùlùmí tá a wà ń bì, ẹja kóra wa jọ, àbí òkè ẹja máa jẹ́ báyìí, ká jórúkọ yẹn gẹ́gẹ́ kọ́ ni problem. Kí là ń gbénú orúkọ yẹn ṣe? Tọ́wọ́ tí a di wípé a bá rí i pé nítorí pé èmi jẹ́ ẹgbẹ́ A, eléyìí jẹ́ ẹgbẹ́ B, mo wá ń rí ọ wá ti di pátì.
Ó ní bùkátà sí mi, mo ẹ̀sẹ̀ ń fi ẹgbẹ́ ṣe pé àkìí sọmọ ẹgbẹ́ wa, ẹgbẹ́ Islam mọ̀ ń sọ láì ṣe pátí òṣèlú. Tẹ̀pẹ́ èyí olóṣèlú lẹ́ máa ń ṣèyàn, wọn ò dìbò fún aládùúgbò mi báyìí, ẹ má bá wọn da títì wọn. Tàbí ọmọ ẹgbẹ́ wa oníkẹ́ fún ní olóṣèlú wo ni máa mú yàn tó jẹ́ pé inú pátì mi ni ó ti lọ mú torí bá dé tí wọ́n bá fẹ́ pín pé ọ̀yà àwọn opposition wa ẹja lọ mú bẹ̀ wọ́n èé mú kékeré ní sọ́ba àṣẹgbẹ́ ni àwọn tá a jọ sí wàhálà lájọ tàǹfààní rẹ̀. Tó o bá ti sọ Ìsìláàmù dìbà tó ń rí yàn tó o lè sálámà sí pé torí pé ẹ̀jọ́ ṣèkìrí kan náà ó fẹ́ fẹ́ ọmọ rẹ oní kò lè fẹ́ torí pé ẹ̀jọ́ sínú ẹgbẹ́ kan náà, oró orí tó yẹ kó ṣe ọ̀tàkó Ìsìláàmù kọ́ ló ń ṣe mọ́ ẹgbẹ́ nìwọ ti sọ dẹ̀sìn, o ti sọ ẹgbẹ́ di Islam. Irú eléyìí ò ní ó tó lè di wàhálà. Tó bó o ló ṣe lè ṣe ọ̀ràn tí mo pè tí mo sọ pé ọ̀ràn lẹ́gbẹ́ ni pé báwo ló ṣe díìlì pẹ̀lú mùsùlùmí tí ó bìlọ́ǹgì sínú pátì rẹ̀ wọn tọ́kàn rẹ̀ ó sì máa trù sí tó mú gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ̀ téèyàn bá ń ṣẹgbẹ́ illa an yasha Allah illa man Rahima rabbi, àfẹnutọ́lọ́mbá lánìkan ní ò ní jẹ́ pé yóò máa gbọ́lá fún àwọn tó bìlọ́ǹgì sínú ẹgbẹ́ yẹn tí ẹjọ́ ń ṣe ju gbogbo mùsùlùmí yòókù lọ. Tó o bá ti ń ṣe báwọn ẹgbẹ́ ni wọ́n ń ṣe kì í ṣẹ̀sìn. Tàbí wọn náà tó o tiẹ̀ bìlọ́ǹgì sí bí irú kankan tó o ní kankan tó yẹ kó gba ilé òun bá ṣe bí irú àwa ẹ̀ ọ̀ràǹdà tó ń bá ṣe tó wá rí i pé àǹfààní kan dé, ó wá rí i pé eléyìí torí pé ó ń ṣẹgbẹ́ mo wá mú lọ́tà, mo wá mú lẹ́ni tèmi náà ò ní í ṣe dáadáa sí, àfi kí n máa wẹ́ ń tá a jọ níròrí pé kásàjọ máa ṣe Ìsìláàmù káwọ̀ kàn máa kóra wa jọ tí èsì pé bóyá bìlọ́ǹgì sí bíi kẹ́kẹ́. Ìwọ náà ó lè di ọ̀ràn mọ́ ọ lọ́wọ́ ẹni tí wọ́n ń pè ní hizbiya nìyẹn. Ká máa ṣe pátì ìwà àwa ní báyìí, àwa ní báyìí, ìyẹn náà òun náà tó lè di. Kódà ó lè di hálíkọ̀ sí hálíkọ̀ pé àwa fáṣàn àfẹ́sọ̀ òkèlélẹ̀ ànígbọ́ wà sí ẹlòmíì mọ̀. Tí wọn náà dẹ́ mọ̀ tó wọ́n yàn pé wá sí wa ní kẹ́ ẹ máa gbọ́ o. Òwò náà ti sọ ọ́rẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́nu ní gbogbo ọ̀nà. So àbí ó di ilé kéw sí ilé kéw, màdí ni mí. Tọmọdáwà bá ń ṣe kan tàbí n bá rí oore kan kí ni ọmọdáwà lélẹ̀ kì í sọ ọmọ máa dù. So ó ti dẹgbẹ́ bá ẹ ti sọ lé kéw di ẹgbẹ́. Ìsìláàmù ni a gbọ́dọ̀ fún ní priority. Bó lè yàn ó ṣe wá ní sọ ẹgbẹ́ di Islam, ọ̀ràn ń bẹ lọ́rùn ẹni tó bá ti ń ṣẹgbẹ́ bá ń tiẹ̀. Ṣùgbọ́n tó wọ́n pè é mọ́ni tòun ò gbé bá wọn pé ah tí n bá bìlọ́ọ̀gì mi kan ìní ní 99% loyalty, 100% ní ẹni tí tá a bá ti lè jọ sí lórí láì kan náà ìyìn lè díìlì pẹ̀lú rẹ̀. Tó o bá ṣẹgbẹ́ yọ ọ́ dẹ̀rọ̀ mọ́ ọlọ́lá lẹ́kìá mọ́ torí pé ẹgbẹ́ ló ṣeun, kì í ṣe amálùjámọ́ yìí lọ fẹ́ ṣe mọ́, kì í ṣe ṣe àjọṣepọ̀, ìṣesí àjùmọ̀ṣe ẹgbẹ́ ni wọ́n fi ń ṣeun yà lọ sọ́ra ìyẹn bá wọn. Ànábì wa ní ẹ̀rí pé kọ̀dá pẹ́pẹ́ yẹn kan má ana alẹ́ al-yawm wa ashabi ẹ̀ ń bọ́ lórí ntẹ́mi àtàwọn sàbí wa, ìyẹn ni ó wà gbé a padà síbi pé kí lànàbì nínú àdìsí mi, ànàbì ní umul firqatu najiya, àwọn ìjọ tí yóò là yẹn àwọn là ń pè ní the saved sect, àwọn ìjọ tí yóò ṣe kí ni o tí yóò là. So inú bòmí òun náà ni àwọn alùsùnnati wal jamaa, ibi tẹ́ ti máa alùsùnà nu àwọn tó bá tẹ̀lé mi ànábì tí wọ́n dúró wal jamaa àbí alùsùnà òun náà làwọn sàbẹ, àwọn tí wọ́n ń tẹ̀lé súnà mi ànábì àtàwọn sọ̀hábà mi. So tí wọ́n máa ń dákọ̀ alùsùnà kì í ṣe alùsùnà tó ní fọ́ọ̀mù mọ̀ ń sọ fún ọ o. Alùsùnà ni ọ, kí ni ìtumọ̀ rẹ̀? Mo fẹ́ máa ṣẹ̀sìn mi pẹ̀lú pé skẹ́ṣì tí ànábì là kalẹ̀ tó yà kalẹ̀, drawing tó ṣe, building plan tó ṣe yẹn fẹ́sìn, òun ni mo fẹ́ máa tẹ̀lé láti fi kọ́lé ẹ̀sìn mi. Ńlòmíì tó o bá ti lè lòmíì o ti deviate nìyẹn, o ò sí nínú àwọn àjọ olóríire, o ò sí nínú àwọn àjọ tí yọ́ là. Mo rò pé èèyàn ara lé ọ̀rọ̀ mi ń yé, clarification mọ̀ ń bá bọ̀ díẹ̀díẹ̀ o, láfi wá máa wò gbogbo ẹgbẹ́ tó wá lè máa rò àti ń tẹ́ béèrè ń pa rẹ̀ àti ń tẹ́ béèrè tí n bá ti wá ń gbé e kalẹ̀ àwọn òkè àá sáwọn eléyìí àwọn ò sínú ẹ̀ Wọn ò sí nù àjọṣe nǹkan kan náà. Sẹ́mọ̀ ànábì ti sọ ihun tí mo design kalẹ̀, tí mo design kalẹ̀. Sáré gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi, àwọn ò níbi kankan tá a fẹ́ pè ọ́ sí ju pé kó orí Ìsìláàmù tòótọ́ sí lọ.
Kul hadhihi sabili.
Lógò tá àyà tá a fi máa ń wọlé ònu.
Ad'u ila Allah.
Ọlọ́run wà níbí máa sọ fún wa pé adi sẹ̀bíìlì, ojú ọ̀nà èmi Ọlọ́run ní ad'u ila Allah. Mò ń pè yín lọ́dọ̀ Ọlọ́run ní ń pè yín lọ́dọ̀ ara mi o.
Ala basirati.
Ana wa man ittaba'ani.
Ana wa man ittaba'ani.
Èèyàn máa ń pèpè lọ́dọ̀ Ọlọ́run ni, ṣùgbọ́n tó o bá ti mímú ẹgbẹ́ yó, o ti mú mímí tó o bìlọ́ǹgì yó, ọ̀nkẹ́ ṣé n ta wá sí ń bọ̀ láti ẹjọ́ ẹ̀, ṣé n tó wì fọ́lọ́nu sẹ́ni tó ọlọ́ọ̀ tẹ̀lé ló dì sáyẹ̀sìn òun kì í tiẹ̀ dámi lóhùn ẹ̀sán tí ń ṣe é bọ̀. Gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan tó ń láwọn tó dìsáìn rẹ̀, àwọn ẹgbẹ́ yẹn pín méjì o, mọ̀ ń bọ̀ ń bẹ́ o. Àwọn ẹgbẹ́ yẹn pín méjì, ìkan ń bẹ tó ọba sí ọ̀ràn ló ṣe. Ànábì wa ni tí n bá dúró lé lórí wọ́n aṣáàbí àtàwọn sàbẹ̀ mi ṣe é pé ó ti wá gbéṣẹ́ ilé alọ́, àfi ká lọ́ máa wò pé ṣé ń táwọn ẹni ok ẹgbẹ́ tí ń ṣe, ǹjẹ́ a rí ẹ̀rí lọ́dọ̀ Ọlọ́run, sáré lọ́dọ̀ ànábì lórí pé a lè máa ṣe nǹkan báyìí? Torí pé tí wọ́n ti ń pè lẹ́gbẹ́, wọ́n gba àwọn constitution wa, wọ́n ó gbé lánàá bí wo ni wọ́n ti fẹ́ máa ṣe wá. Àwọn ìlànà tí wọ́n wá gbé wá, ǹjẹ́ a rí bí irun mọ́ nínú àdìsí àti Kùránì? Tá a bá ti sọ́jọ́ tọ́lọ́run àti tànàbí, tí ò bá ti lè jọ ọ̀sẹ̀ gbẹ́dáràn.
Ad-dinu qala Allahu qala rasuluhu qala sahabatuhum ulul irfani qala sahabatuhum ulul irfani.
Ní tí wọ́n ń pè lẹ́sìn òun náà ni pé Ọlọ́run wí báyìí, ànábì wí báyìí. Náà àwa fẹ́ mọ̀ àwọn ẹgbẹ́ tá à ń ṣe. Ànábì ní tí bá dúró lé lórí àtàwọn sọ̀hábà mi. Àwọn àfẹ́sìn wọn kọ́ sọ fún wa pé àwọn sáì mẹ́ta kan bẹ tá a rí lára èèyàn tá a sọ pé lágbájá ẹ̀ ó ti deviate kúrò níbi ẹ̀sìn òdodo, ó ti kúrò lórí ẹ̀sìn tánàbí mú wá, ó ti kúrò lórí structure tánàbí yà kalẹ̀.
Sallallahu alaihi wasallam.
Tánàbí yà kalẹ̀, structure tó yà kalẹ̀, ẹni tí kú ń bẹ̀. Àkọ́kọ́ méjì mo fẹ́ lò nínú nǹkan mẹ́ta tí mo fẹ́ lò nínú nǹkan mẹ́ta, méjì mo fẹ́ lò bẹ́ẹ̀. Àkọ́kọ́ òní ṣíríkù, ẹbọ. Tá a bá ti rí yẹn tí ń sẹ́sì tó ń ṣẹbọ, ó ti kú, kì í ṣe ẹ̀sìn òdodo ní ṣe mọ́, ó ti yà kú, ó ti dẹ̀fẹ̀ ti kú ń bẹ̀, ó ti fònà. Ẹ àfa kan lórí rédíò kan ń sọ so wọ́n bá sọ̀rọ̀, wọ́n gbé wá pé ọgbà obìnrin kan pé wọ́n bá wùsẹ́ nǹkan kan, àwọn náà ti gbọ́. Nígbà tí àwọn sọ ní nígbà ẹni tí a lọ gbàyàn tí obìnrin lòun fẹ́ gbowó òun padà lórí prógámù tí a ń ṣe kó tó di pàwọ́ wọlé sórí prógámù, so tí a lọ gbàyàn tí wọ́n sọ fúnbìnrin pé yóò kú ẹ yóò ṣe gbá pé ó ti fẹnu kọ ẹ ok. Nígbà tó wá fẹ́ sọ̀rọ̀ wá ní iṣẹ́ tàwọn, nígbà wọn interview rẹ̀ tí ń play ohun rẹ̀ lórí rédíò náà ni o, pé iṣẹ́ tàwọn ní káwọn gba iṣẹ́ àwọn ní káwọn ò túyàn sílẹ̀ ìmẹ̀ntẹ́ndé tó láì ṣẹran káwọn ò túyàn sílẹ̀ 419 bọ́ọ̀nù ẹ̀tọ́ ẹ̀kọ́ lọ wá ẹ̀kẹ́sì ẹ̀ńtọ́ ẹ̀ ti di ohun gángan tó lóun fẹ́ túyàn lẹ̀ ẹ̀ tọ́wà nùdè. So wọ́n ní obìnrin ó ní kó gbé nǹkan kankan wá, nǹkan yẹn di àdó, ó di nǹkan míì. Ẹ dákun, níjọ́ ìlànà bíi ní kẹ́nìkan ó gbé nǹkan tó dàdó. So níjọ́ ìlànà bíi ní kéyìn. So ló jẹ́ pé àwọn èèyàn ọmọ àfáà ńlẹ̀ Yorùbá ẹgbẹ̀jì làwọn èèyàn mọ́ láàfáà. So àwọn babaláwo ń yájú ẹ bọ́ bẹ́ẹ̀ bá ti lè mú mọ́ ẹ gbàgbé ẹ̀, kì í ṣẹ̀sìn ní í ṣe mọ́, ó ti kódà ló fi jẹ́ pé mo padà ronú sí pé gbogbo táwọn sọ pé a nídìí ẹ kí mùsùlùmí kọ́ wà láwọn àpò kan, àwọn àpò kan ń bẹ tó yẹ pé kí làwọn mùsùlùmí gẹ́fẹ́ lọ sí ń bẹ̀ yẹn, tí ì bá sàwọn tó lọ ń bá là, tí ì bá ṣe pa rí àwọn ọba tí ẹ jẹ́ mùsùlùmí tí ẹ fi ń fi wá lọ́kàn balẹ̀ pé a Èèyàn lè jẹ́ ọba kọjá, ṣùgbọ́n nítorí tí ó náà rí èsì kéke kí làwọn àbí kékeré mùsùlùmí ó ok ipò téèyàn jẹ tí ó mẹ́bọ mọ́ tí ó Ọlọ́run ò sì sọ fún wa pé ẹnì mo ṣàyàfi ń bí ọ̀rọ̀ ẹbọ o. So mo ṣàyàfi àwọn tó bá ti jó lórí ìlú wọn lè ṣẹbọ ní tiẹ̀. Ọlọ́run ní tó ń kórìíra jù ní kí òun pátánà pẹ̀lú òun bí wọ́n bá fẹ̀sì kan sí Ìsìlámù tó bá sáwó lọ sáwó tó bá yàtọ̀ sáwọn ọba Ọ̀ṣun ní wàá pọ̀ sí ju àwọn ọba dáadáa tí wọn ì mú nǹkan mórogún pọ̀ mọ́ lọ́hùn, tí ipò tí ò sọ wọn di ẹlẹ́bọ. Wọ́n pọ̀ lọ́sùn gan o, àrí díẹ̀ náà nílẹ̀ yìí ní Ọ̀yọ́ State wa o. So wàá mọ wá wọn káàkiri báwọn àsàmẹ́ǹtì nu ìyẹn bá ẹbọ. Ẹlẹ́ẹ̀kejì, àlìbídà, àlìbídà tabasi mú wá ní jámù àlìbídàù, àwọn àdàdálẹ̀ tíyẹn bá ń fi àdàdálẹ̀ ṣe ẹ̀sìn. Àdàdálẹ̀ yẹn ibi tí mo fẹ́ lọ gangan nu nínú àwọn àpẹẹrẹ tá a fi rí pé mọ̀dọ́hírù inhiraf, pé ẹni yìí tí ó ti deviate, so ó ti dìtà. Ṣé wàá rí bídíà yẹn, ó pín sí méjì. Àwọn bídíà kan bẹ tó jẹ́ yí pé ìrètí kọ́ dín ni, àdìọ́kàn ni, kì í ṣe irú àdìọ́kàn tí Islam ní ká ní. Àwọn bídíà kan bẹ amẹ́lí ni, tó níṣẹ́ ni, tó sopọ̀ mọ́ iṣẹ́ bíi akírun, agbáwẹ̀, kéèyàn wá dìsáyẹ̀ ẹ̀sìn lọ́nà míì tó yàtọ̀ sí bánà bíi ṣiṣẹ́ kí ni o bó ṣe mú wá. Ó lè ṣàlékún, ó lè yọ kúò, ó lè jẹ́ bí náfìlà, ó lè jẹ́ bí àwẹ̀. Tó yẹ pé bídíà tó níṣẹ́ ni, bí kéèyàn máa ṣe pati lẹ́látìlù kọ́ dín ní ìsìn sí àkè bídíà oníṣẹ́ ni ọ̀ká gàjọ kò ń ọ̀ràn wọn ọ̀ràn gbogbo pati tẹ̀ sílẹ̀ Yorùbá ẹ̀ka ẹ̀kú pati lásán. Irú nísìn bí Sultanu Sokoto ó kéde pé àti rọ́ṣù o, gbogbo wa túnú níjọ́ Sunday. So ẹni tó bá lagídí pé òun mú déètì ilẹ̀ ni ní Nàìjíríà, ọdún wa Sunday ni, ọdún wọn ní Egypt Monday ni. Ẹni tó bá sọdún ní Nàìjíríà níjọ́ Monday, get together ló ṣe, kì í sọdún. Wọn kẹkẹ àwọn èèyàn lẹ́nu jọ pé so òun náà sáré jọ Monday kan o, get together ni, happy get together lẹ́ẹ̀mọ kíró àwọn báwọn. So ẹkú get together o, ṣùgbọ́n ọdún gangan officially Sultan kéde olórí lọ́lọ́run ní àtẹ̀lé àti Allah wa àti Rasul wa ulil amri minkum. Ìyẹn bá. So àwọn àdàdálẹ̀ táwọn èèyàn bá design ẹ̀sìn tí wọ́n lọ mú building plan tí wọ́n wá míì tó yàtọ̀ sí ní tó jíṣẹ́ gbé wá, irú àwọn ẹni wọn ò lè sí nínú ìjọ tí yọ ọ́ la. Yálà tó bá jẹ́ bí àdìọ́kàn ni àbọ̀ jẹ́ bí iṣẹ́, àwa gbọ́dọ̀ mọ kí làwọn òjíṣẹ́ mú wa. Tọ́lá nàbí sọ yìí pé ìjọ tí yọ la mọ́ ana àlẹ́ ìlìyàwó wa ashabi, ẹ ń bọ̀ lórí ntẹ́mi àtàwọn sàbí mi wà lónìí, tó wà lórí rẹ̀ bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tánà bí n sọ ńjọ́ náà, ẹ ń bá dúró lórí ntàwọn yẹn àtàwọn sàbí mi dúró lórí òun ìjọ tí yọ la. Á wà padà a ní nínú àwọn àdìọ́kàn téèyàn bá ládìọ́kàn wípé ànábì mi ń bẹ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó bá ilé gbà bẹ́ẹ̀ tí Kúránì ti sọ tó clear rẹ̀ kí ma kana Muhammadun aba ahadin.
ما كان محمد أبا أحد من رجالكم.
Ọlọ́run ní ànábì tẹ̀ ń wò yìí kìí ṣe bàbá ẹnì kankan o nínú yín. Suratul Ahzab òun lọ́wọ́ o.
ولكن رسول الله.
Quran chapter 33, Ọlọ́run ní walakin Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ní o, wa khataman nabiyyina, òun ló sì parí àwọn ànábì Ọlọ́run, òun ládé parí. Ẹ̀rí pé ẹnìkan má dì í sì kan wá ń jẹjọ, mo ní ìsànàbì lọ sọ, mo ń expect pé bóyá ẹni yẹn gùdù dáadáa kó wá ka àdíìsì ń jáde, kì í ṣe ń tànàbì sọ ní sọ. Wọ́n fẹ́ dojú àdíìsì rú wa lọ́wọ́. Ntí wọ́n kàn wọ́n sun fídìí yín, wọ́n gbé sí yín lẹ́nu, ọ̀ọ́dẹ mọ́, ọ̀ọ́dẹ mọ́. Ìtànàbí ń sọ ń bẹ̀ kọ́ lójú ń sọ pé kì í sànàbì lọ sọ sallallahu alaihi wasallam. Mo wá expect tọ́wọ́ tó fẹ́ pò wọlé, ẹ̀ ń bá lè kàdísì ńkọ́ kàjáde ibi àṣírí òtítù nù, wá kàjáde lárúbáwá kọ́ wá gbọ́ túbọ̀ rẹ̀. Ọ̀tọ̀ ní tànàbí ń sọ ló jẹ́ pé kéw Ibi tó ń wà ní pé èèyàn kọ́ èdè yẹn kó tó lè bá wa dá sọ̀rọ̀, torí tó bá kẹ̀jẹ́ pé Yorùbá kan lọ́lọ́ kà àbí translation kan lọ́lọ́ kà, wọn ó ti yọ nǹkan kú bẹ́ẹ̀ wá kà ńlá ká sọ wọn pé ṣé wọn náà mọ rule and regulation, ṣé bá nàbí ó ṣe sọ̀rọ̀ ni, ṣe èdè yìí lọ́nu Lárúbáwá. So ànábì ní Ọlọ́run fún mi ní nǹkan márùn-ún tí ò fún ẹnì kankan nínú àwọn tó ṣáájú mi. Òun náà ni pé nígbà tánàbí ọ̀kẹ́lẹ́ karùn-ún, ànábì ní wọ́n fi mí parí gbogbo ànábì Ọlọ́run, kò sànàbí mi mọ̀ lẹ́yìn mi sallallahu alaihi wasallam. Bóyá kò yé yín, gbogbo ẹni tó bá gbà pé ànábì mi ń bẹ lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo anybody tó bá ilé gbà bẹ́ẹ̀ pé wọ́n tó rán ẹnìkan wá tó péré ẹ̀ lánàbí Ọlọ́run, ẹ ń bá gbà bẹ́ẹ̀ tó bá tẹ̀lé kèfèrí ni. Kùránì ló ti ọkọ́ kílíà rẹ̀ wọn o. Sẹ́rí nígbà tánàbí di ọmọ ọdún 6, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí tá à ń pè ní hadithatu shaki sọdírì, tí wọ́n lágbá yà nàbì, táwọn mọ̀lẹ́kà wá bá tí wọ́n dàdọ̀bálẹ̀, tí wọ́n ṣe gbogbo ẹ̀, tí wọ́n ṣe. Nígbà táwọn mọ̀lẹ́kà ń yọ ọkàn tán, tí wọ́n là, tí wọ́n fi omi sẹ́mísẹ́mì fọ́, tí wọ́n rán padà ọ̀dọ̀ Alimatu Sadiya àlànàbí wà ńgbà náà, gbogbo àwọn méke tí wọ́n jọ ń ṣeré lẹ́kùlé wọ́n sá lọ dànù, eré eré lẹ̀. Nígbà tí wọ́n ṣe tí wọ́n ṣe tán, Jùbìrìlù wa ń sọ fún mọ̀lẹ́kà tí wọ́n jọ wáyé pé zinhu ọ̀yà wọn fún wéètì ọwọ́ ànàbì wọn wéètì èèyàn 10, ó ní ọ̀yà sàlékún, ó tún ṣe ó di 100, ó ṣe ó di two, tí ó fi pórí 1,000. Agbára èèyàn 1,000 ní bẹ́ẹ̀ fànàbì nìkan sallallahu alaihi wasallam. Jùbìrìlù ní kọ́ da dúró bá wọn. That is why lóòfin lè rí nínú àdìsí kankan pé ànábì lọ sójú ogun, ọgbẹ́ nìkan létí, àbọ̀mọ́tọ́ gbọ́dọ̀ rẹ̀, anásì gbọ́dọ̀ rẹ̀ fọdún 10, ẹ̀ ń kọ̀nà kò gbọ́dọ̀ nà ẹ̀yàn o. Bí rẹ̀ bá gbáyìn létí, ẹ̀jẹ̀ ọ̀rọ̀ di etí wọn agbọ́rọ̀ mọ́ o. Ẹ̀hẹ́n. So ńgbà wọn ṣe bá ń tán, Jùbìrì wa ni ọyẹ stamp ẹ̀. Wọ́n wá stamp ẹ̀ níbi èjìká báyìí, níbi ọwọ́ bí ẹ̀yìn bí èjìká báyìí, wọ́n stamp ẹ̀ látọ̀run. Ntí a kọ́ bẹ̀ ní Khatamul Anbiya, the last prophet ni wọ́n kọ́ bẹ̀. Meanwhile, ó ti wà nínú Old Testament. Àwọn Yẹ̀wùdí, àwọn páàdì àwọn Yẹ̀wùdí tí wọ́n ti sọ bẹ́ẹ̀ yìí pé ànàbí ìgbẹ̀yìn ìgbà nínú sáyìn tẹ́ fi mọ̀ inú rẹ̀ ni pé kò ní máa gba sàárà, ànàbí ìjẹ sàárà. Bákan náà kò ní máa kọ ọrẹ tí a bá fún lọ́rẹ. Bákan náà wọ́n ó ti stamp ẹ̀ lẹ́yìn báyìí. Níjọ́ tí kan náà àwọn sàbítà ń pè ní Salimani Farisi, òun ti wà pẹ̀lú àwọn páàdì, bàbá tó wá wà lọ́dọ̀ rẹ̀ ti fẹ́ kú, ó wá ń sọ fún bàbá ń pé ẹ̀yin náà òun sì máa ń gbọ́rọ̀ Tàórẹ́tà lẹ́nu yín, ìyún Old Testament, ẹ̀yin náà máa ń gbọ́ lẹ́nu yín, ilẹ̀ tí wàá fẹ́ jásẹ̀ tẹ́ ti fẹ́ máa lọ báyìí, tá a lẹ tún lè fún mi nínú àwọn Yẹ̀wùdí tó lè máa kọ́ mi ní Tàórẹ́tà tí ó máa ṣe wáàsí fún tí ó já àfáà gidi? Àbáwọn ni ẹ̀ kọ̀sẹ́nì kankan mọ́ o, àtìgbọ́ àtòrò òlù yìí, Yẹ̀wùdí tó kú, àwọn tí wọ́n ti dà ìlú tiẹ̀ ni wọ́n ti yọ nǹkan kú ò, wọ́n ti tì mí bọ̀. Ó ní ọ̀dà náà. Àbáwọn á ní ṣùgbọ́n jẹ́ n sọ kínní kan fún ọ, òjíṣẹ́ kan ń bọ̀, tó bá dé bọ̀ láyé, ó nìkan ní kó tẹ̀lé, kò sí ti ń jẹ́ Old Testament kankan mọ́. Ìyẹn tó wà ní Old Testament ni pé tẹ́ni ẹ bá ti dé, òun ní ká tẹ̀lé. Ìsá náà sọ ọ́ lẹ̀, ọ sọ nínú Kùránì. Kéré kan ìbàṣẹ́rù kómi rọ̀súlì yá tí mi bá dé ismuhu Ahmada. So ànábì tí ń bọ̀ lẹ́yìn mi, wa mubashiran, mo tún jẹ́ nìkan tí wọ́n máa fún yín nírò. So pẹ̀lú ànábì kan tí ń bọ̀ lẹ́yìn mi, orúkọ rẹ̀ ó máa jẹ́ Ahmad. Ànábì ní inna li khamsata asma, mo ní orúkọ márùn, ana Muhammad wa ana Ahmad, èmi náà mo ń jẹ́ Muhammadu, èmi náà ní Ahmadu, wa ana limahi alladhi yamhu Allahu biya al-kufur. So títí dé parí, ó ti sọ́lẹ̀. Isa sọ, Musa sọ, ó wà ní Old Testament. Kódà nínú Bible, àwọn Christian máa ń kà jáde pé ó sì ní Mẹ́sàáyà kan ń bọ̀ nígbẹ̀yìn kínní kan. Àwọn tó mọ Bible wọn mọ̀ tí wọ́n tún máa ń kó tiẹ̀. Mo lè béèrè lọ́wọ́ àbá Dàúdà àwọn ọ̀rẹ́ gàbí Malam Yusuf Adépọ̀jù tí màá sọ fásitì tó wà fún yín tó wá di next week nínú Bible táyé Jesus Christ ti ń testify sí pàànà bí ń bọ̀ sallallahu alaihi wasallam. Tó ìyẹn kò rújú. So Salman Farisi tó wá béèrè tí wọ́n sọ fún pé ànábì tí ń bọ̀, òun ni tó bá ti dé, kò sọ̀rọ̀ pé Yahudi ni mímọ́ kínní kan, torí mùsùlùmí ni gbogbo àwọn ànábì Ọlọ́run tó lọ, ẹ gbọ́dọ̀ follow rẹ̀. Network kan náà wọ́n ń lò.
Fóònù kan lè yàtọ̀ ni. So àwọn yòókù lè máa lo Samsung bọ̀, káwọn ànábì ní ọlọ́dà gẹ́gẹ́ bí iPhone pé tó ju gbogbo wọn lọ. So ṣẹ̀rí àwọn lọ́yàtọ̀ láì kan náà ní táyà pé MTN ní ẹjọ́ ń lò, MTN kan náà ní ẹgbẹ́ Glo ní Glo wọn jọ ń lò. So láì ń gbọ́n papọ̀, nǹkan kan náà, dáwà kan náà wọ́n mú wá. So Salman Farisi wọ̀ wá gbọ́ pé ànábì ti dòjíṣẹ́ Ọlọ́run, pé wọ́n lẹ́nìkan ń bẹ òjíṣẹ́ Ọlọ́run ní òkè òjíṣẹ́ Ọlọ́run àbẹ́ tí àáfàá mi nù páàdì sọ ọ̀dà kò sí wàhálà jẹ́ ń lọ bá a. Sẹ́kùn ti ní evidence lọ́wọ́, wọ́n ti fún ní knowledge kan tẹ́lẹ̀. Ńgbọ́ ọ̀dọ́dọ́ ànábì, òun kà wò bá ọlọ́gbé dàbí nù ọkà gbọ́ afánàbí lórí ìjókòó pé ẹ ra sa o, mo ní wàá gbé kinní fún yín ni o, sọ́dákọ̀ ni o, sàárà ni o. Ànábì ní ta ló ní bùkátà sí tí ò ní tí ó jẹ o, sàárà ni àwọn èjẹ ń bẹ o, ta ni ó jẹ o? Lẹ́mi ẹni tó gbé wá ìyún sàbí tí ń wò dòdó káàkiri bí ṣe ń lọlé, ó ní wahid mina thalatha, mo ti rí kan nínú mẹ́ta tá a fà mí sọ fún mi. Sẹ́yìn kó wọn kò kú sọ tó bá wá, ṣùgbọ́n nígbà jẹ́ pé ní tí ẹ sọ fún mi ni pé sáìn ọlọ, ó tún jẹ́ ó ṣe sà, ó tún wá ń jọ mi, ó tún gbé àpẹẹrẹ àbínú ẹ̀rọ sà, mo ní gbá fún yín ni o, gift lélẹ́yìí o. Ànábì bá mú un bẹ̀ pé ta ni ó tún jẹ́ o, gift ni o, kálukó. Ó ní ìthnani mina thalatha, mo ti rí méjì, tí a wá rí kẹta tó kù ní wò kóbó ló sì lè rọrùn so wọn gbà sọ lọ́rùn ànábì nítorí bí ẹ̀yìn wọn kọ́ sí òun ọ̀sán àlè bọ́ sọ lọ́rùn, ṣùgbọ́n lọ́run ti fi ànábì pé ń wó dòdò lọ́rùn. Ànábì wa ní wá ń bì, ànábì wa mú wọlé, ọ wá sí ẹ̀yìn rẹ̀ fún tó rí ibi tí wọ́n kọ́ sí pé last prophet, bó sọ pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Anybody tó bá rí ọ jẹ́, tó bá wá tó lò ní ànábì, ṣèbá ànábì sọ náà sọ pé kò sànábì mímọ̀ lẹ́yìn òun. Kódà àdìsí àgbélẹ̀rọ kan bẹ tí a máa ń sọ, ẹjẹ tó sọ láwọn tá à ń sọ yìí, gbogbo àwọn tí ń jára wọn tí ń gbọ́ mi yóò ti máa já wọn nú jẹ pé àfa ìka wa tán, mo gbọ́dọ̀ ka yín tọrọ akéwò yanjú. Wọ́n ní níjọ́ tí ànábì, àwọn ṣíà náà máa ń lò, àwọn ṣíà gan ni máa ń lò, àwọn ni máa ń lò, kì í tún ṣe àwọn tá a béèrè ọ̀rọ̀ wọn. Níjọ́ tànàbì àwọn máa ń lò fífi ọ̀rọ̀ àlè àṣẹrẹ́ ogun àwọn tó fẹ́ bẹ̀sìn jẹ́, wọ́n kàn ra mú nǹkan kankan ẹjọ́ ẹjọ́ mo kí oyin ẹjọ́ ẹjọ́ nítorí Ọlọ́run o, pé ànábì ní kí á lè òdúró níjọ́ tí ó fẹ́ máa lọ Mọ̀dínà, ànábì wa fi Álì sí Mákà, inú Álì wa ń bàjẹ́. Ànábì wa ní ká wọn, ànábì wa sọ fún pé ẹ̀rọ nígbà wọn lójú ogun ní tànàbì ní kálí òdúró, ó wá ń sọ fún yín pé sọ́ọ̀mọ̀ yìí pé wọ́n wà ní gẹ́gẹ́ bí ipò tí Haruna wà sánàbí Mùsá, ipò tí Haruna wà sánàbí Mùsá. Ibẹ̀ yẹn làwọn ṣé àti máa sọ pé sẹ́yìn pànàbí Ọlọ́run náà ní Ali náà, torí pé Haruna nígbà tí Musa ń travel, ó fi ta ni rólé Haruna, ànábì náà wá fẹ́ fi Ali rólé. Wọ́n wá ní sẹ́mọ̀ pé nígbà tánàbí sọ yìí pé ipò Haruna nìwọ náà wà sí mi, Haruna ànábì Ọlọ́run, Musa náà ànábì Ọlọ́run, a jẹ́ pé Ali náà ànábì Ọlọ́run, ànábì náà ànábì Ọlọ́run, ṣùgbọ́n wọn ò kàdélẹ̀. Ànábì wa ń sọ fálì ìjọ náà bó ṣe wà ń bí àdísì inú kò sí bẹ́ẹ̀, gúgù rẹ̀ yóò gbé jáde pé bó ṣe wà ń bẹ́nu pé ànábì wa náà kí ló ń banú jẹ́ sí mo ní odó ńlé, wọ́n dà pé gásọ́ tàbúkì ni ìrántí ogun yẹn mọ́, mo ní odó ńlé kí wọ́n mọ mójútó lé sọ́mọ̀ kí pò Haruna bárúnà ṣe wà sí Mùsá ìníwọ náà wà sí mi o. Ànábì wa ní walakin la nabiyya ba'di, ṣùgbọ́n kò sànàbí lẹ́yìn tèmi ni o. Ọjà tí ìjánàbí Ọlọ́run kò wọn ò wá kàdísì ń débẹ̀ wọn, wọ́n dà wébò. Ànábì ní tọ́kàn fi yàtọ̀ ni pé kò sànàbí lẹ́yìn tèmi, ìwé sànàbí, ṣùgbọ́n gba pé ńgbà Musa ń travel ọfà Haruna sọlé, ìwọ náà mo fi sọlé bá sallallahu alayhi wa sallam. So tẹ́nìkan wá gbà ipe ànàbí Ọlọ́run lẹ́nìkan tọ́jára ìlú kan, ṣe India bíbo ni ajára ìlú kan, ara India ń jò ló kú yóò ló dáyé kẹwàá lánàá bí Ọlọ́run ni. Gbogbo ẹni tó bá gbà bẹ́ẹ̀ kèfèrí ni, èèyàn gbọ́dọ̀ kírun lẹ́yìn rẹ̀. Tó bá gbà bẹ́ẹ̀, ànábì ni the last prophet. Gbogbo ẹni tó bá sì gbà pé Máàdí ti wá, Máàdí tànàbí sọ pé ń bọ̀, Máàdí yẹn ń bọ̀, alimahadi alimuntadhor, Máàdí tá à ń retí tí ò tí ì dé, tó bá gbà pé ó ti wá, ó ti lọ, gbogbo orú ẹni kèfèrí ni.
Màdí ò tí ì wà tọrọ̀hún àtànàbí Ìsá ni wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. Ànábì dẹ̀ sọ àsìkò tí yóò dé, iye ọjọ́ tí Ìsá ó lò. Tó àwa fẹ́ mọ̀jọ tí ó là ìnàbàbọ̀. A ní nínú àwọn àdàdà táwọn èèyàn dálẹ̀ olọ̀rọ̀ ìtìkọ́ọ̀d, àdìọ̀kàn, dídí àdìọ̀kàn. Tó o bá ti lè ládìọ̀kàn wípé ànábì míì tó ń bẹ lẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, irú ẹgbẹ́ yín, ìjọ yín, inú àwọn ìjọ tó wà nínú àwọn tí ò ní lálàlíkì àmọ́ ni kò lè wà mbẹ́, torí pé má ana alẹ́ ìlíyàwó wa ashabi. Abẹ́ ìrántí ìtàn Habib ibn Zayd al-Ansari radiyallahu anhu. So ẹnìkan kọ́ sójú screen ní ìsìn nínú àwọn tí a ń follow wa yìí pé kájọ kábà wọn explain ọ̀rọ̀ Mahdi àti Prophet Isa. Sẹ́rí ibi tá a tẹnu bọ̀ yìí, a fẹ́ túṣu désàlẹ̀ kòkò, a explain rẹ̀, ṣùgbọ́n ó lè má jálẹ̀ ni a sọ díẹ̀, torí pé Mahdi yẹn làwọn kan gbà kó ti wá. Àbí kí ni tí mo sọ last ní ìsìn náà?
Sọ nípa Prophet Isa, a fẹ́ kílẹ̀ ọ̀rọ̀ Màdí náà ni wípé tó bá gbà ipò ti dé, kò ti wá, kò dẹ̀ tí ì dé.
Bó ti wá.
Kò dẹ̀ tí ì dé.
Kò tí ì dé o. Ah, mo fẹ́ sọ̀rọ̀ kan kí n tó ka ọ̀rọ̀ yìí jáde ni. So Mahdi ò tí ì dé.
Àwọn kan sì gbà kó ti wá.
Táwọn kan sì gbà kó ti wá. Àdì ọkàn ni, kò sí nínú Ìsìláàmù. Ẹ ń bá gbà bẹ́ẹ̀. Ok, Mahdi tánà bí n sọ pé yóò wá wọn, Mahdi tí wọ́n ń tán sọ, gbogbo ohun tí ó ní láyé, ẹnu alẹ́ sàárọ̀ ni ó fi ní. Ànábì ṣàlàyé rẹ̀, gbogbo tí kò mọ kí ó tẹ́lẹ̀, kò ní ní nǹkan tẹ́lẹ̀, yóò kẹsùn náà ni ó jì, kò lówó lọ tẹ́lẹ̀, yóò sì lò. Kódà ànábì ní yóò máa fọ́n owó ni, kì í ṣe pé yóò máa fún yàn, yóò máa fọ́n owó báyìí, kì í ṣe pé yẹn ń gba 100,000 rárá o, yóò máa fọ́n ni. Sallallahu alayhi wa sallam. Àti ń rí tí máa di. So kì í ṣe màdí kan tẹnìkan aráàlú kan àwọn sọ pé òní ó mú kíní wá kálukú kò ẹsìn Islam tánàbí wa Muhammad sallallahu alaihi wa sallam. Ok, mo ní ẹ̀gbọ́n tán Habib ibn Zayd al-Ansari lórí ọ̀rọ̀ pé sànàbí ni last prophet. Habib ibn Zayd al-Ansari, nígbà tí Musailama tó rán bí sọ yí pé inú àdísí mọ́ Bukhari gbà wá àti Muslim pé nínú ìjọ mi àwọn èèyàn kan ń bẹ tí wọ́n ó dìde, dajaluna kadhabun, àwọn òpùrọ́ burúkú ayérayé ọ̀run ni wọ́n. 30 lànàbí pé wọ́n tí wọ́n pera, ànàbí ni wọ́n pera wọn lánàbí Ọlọ́run fún yín, wọ́n pera wọn lánàbí Ọlọ́run. Inú àwọn tó dìde lójú ayé ànàbí pé ànàbí ni wọ́n ó dìde, inú wọn ni Musailama wà. Ojú ayé ànàbí gẹ́gẹ́ ló tiẹ̀ ti pèrè lánàbí Ọlọ́run. Musailama, ànàbí ló fún ní alikazab, òpùrọ́. Gbogbo ẹ̀ ń bá ti pèrè lánàbí Ọlọ́run, ẹ máa bá fi kazab kún wájú pé ẹni tó pèrè lánàbí Ọlọ́run tó jẹ́ òpùrọ́, Mr Liar. So ó kọ kejì rẹ̀, ó kọ súnà rẹ̀ gẹ́gẹ́ nu. Musailama pèrè lánàbí Ọlọ́run. Ànàbí wa kọ lẹ́tà sí pé min Muhammadu Rasulillah, látọ̀dọ̀ Muhammadu òjíṣẹ́ Ọlọ́run, ìlà Musailamata alikazab, lọ́sọ́dọ̀ Musailama tó pèrè lánàbí Ọlọ́run tó sì jẹ́ kí baba ńlá òpùrọ́ òní. Salamu ní alamani tabali. Ànàbí sà kọ lẹ́tà pé èsì ànàbí Ọlọ́run o, ọwọ́ níta ni ó mú lọ. Sẹ́ni gbogbo àwọn tí wọ́n sì gba burú bá ń lọ́wọ́, wọn a máa lágbára àjọba, wọn ò lágbára, wọn ó sà wá agbára kan tó jẹ́ pé ìwọ tó fẹ́ tákù wọn, ọkàn mọ̀pọ̀ fẹ̀mí ẹ̀ lẹ̀ ni pé àti tátán kò sí ti wèé lò àti mọ̀yìn náà, gbogbo ọgbọ́n tẹ́ máa ń dà lámọ̀, irú òdodo ni ó sì borí. Mùsàlámà yẹn ti láwọn ọmọ ogun lẹ́yìn níjọ́ náà, bígbà tí wọ́n ní ta ní ọ̀lọ́ níbi tí wọ́n ní kìnìún lọ lé ẹ ajá lọ lé ẹkùn ni tí ó fẹ́ jẹ̀wẹ̀. Ànábì ní sáyẹ́wà mú lẹ́tà yìí lọ. Ẹn tó dìde níjọ́ náà ní Habib ibn Zayd al-Ansari radiyallahu anhu. Ó ní ana ya Rasulallah, tó ti mọ̀ kébi tó ń lọ òun lè má dé. Àwọn tó fẹ̀mí wọn lẹ́nu kẹ́nìkan wá dúró kọ́ jẹun yóò tọ́kọ́ mọ bọ́ àwọn sàbí òun. Habibu ká dìde ni, ó lé mi ní mú lọ, ọkàn mú lọ ni. Ìfẹ́ sàpèjúwe bí irú alágbára Musailama ń gbà náà nínú àwọn tó tó wà láyé nìsín tí wọ́n máa ní ta ni ó mú irú lẹ́tà lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ sọ pé bí ìgbà tí ẹni ta ni ó mú lẹ́tà lọ báràkì sọ́jà, ọ̀dọ̀ ọ̀gá sọ́jà ló sì fẹ́ lọ, ìwọ nìkan ló sì lọ. Ó wá mú lẹ́tà lọ. Àbíbu náà wọ́n lọ, ó sì mú lẹ́tà wọn, ó mú débẹ̀, ó fún Musailama, kò jùlẹ̀ kọ́ sá lọ. Àwọn tó nífẹ̀ẹ́ ànàbí nu tí èsì kan fi mọ́lúdì ìpawó. Musailama já lẹ́tà, ó dúró kà ó ní ọkà ń ṣe jù ú.
Àwọn akọni tí wọ́n bá ní fi omi àtẹ̀jẹ́ wọn rin Islam nu. Nígbà tó kà tán, ó wá kọjú sí Habib pé ìwọ ló mú lẹ́tà ìwà oníbẹ̀ ni nbí ọ ní ìbéèrè àtẹ̀sẹ̀rọ̀ an la ilaha illallah, sọ gbà pé kò sí ọba tíjọ sọ sí àfọlọ́. Habibu ni mo gbà bẹ́ẹ̀. Sọ sì gbà pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni? Ó ní bẹ́ẹ̀ ni mo gbà. Ṣé ìwọ̀n àgbà ni mo ń wá? Ó ní òkè kò sí wàhálà ń béèrè yùn. Àtẹ̀sẹ̀rọ̀ anni Rasul, sọ gbà pé mi náà òun Musailama tó ń sọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run nu. Habibu ní èso òjíṣẹ́ Ọlọ́run. Lasta bi rasulillah. Ó ní àhán sórí pé ọ̀rọ̀ fẹ́ máa pín o, ọgbà pànàbí òjíṣẹ́ Ọlọ́run ní ọ̀wà àgbà pò ní òun náà sọ pànàbí èso òjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n nǹkan sọ pé Ọlọ́run ti rán òun náà káwọn ọjọ́ máa pín ìjánàbí Ọlọ́run yẹn. Àbíbù níwèé sànàbí Ọlọ́run. Ó ní ẹ bá mú ẹ dé, ó sì ní wọ́n mú ahọ́n rẹ̀, wọ́n sì yọ ahọ́n jáde láàyè, ẹ̀jẹ̀ wá bò, ẹ̀jẹ̀ bò tí ẹ̀jẹ̀ ń dà lẹ̀. Ó tó wá repeat question yẹn, Àbíbù ò lè sọ̀rọ̀ mọ́, ọ wá mírí báyìí pé sọ gbà pé Ọlọ́run lọ́lọ́run? Ó ní ó mírí báyìí pé bẹ́ẹ̀ ni. Sọ gbà pànàbí Muhammadu sallallahu alaihi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni? Ó ní bẹ́ẹ̀ ni. Sọ gbà pé òun Musailama òjíṣẹ́ Ọlọ́run lo? Àbíbù mírí torí ń tà ń pè ládé ọ̀kan ń tí ó wà lọ́kàn rẹ tí wàá gbé kú ni. Ó ní rárá, èsì ànàbí Ọlọ́run. Ó tún ní wọ́n gé apá rẹ̀. Yóò tó repeat question yẹn, the same thing náà. Ó wá kúnlẹ̀ ṣílíwáńbì ṣílíwín, wọ́n wá yọ ọ́ lẹ̀ ní bure títí tó fi jáde láyé. Radiyallahu anhu. Irú àdì ọ̀kan ní màá la máa ń sọ yìí, téèyàn bá tó ọba ilé gbádìí ọ̀kan pé ànábì ni the last prophet, tó sì pẹ́rẹ́ mùsùlùmí, over the bar, wọ́n ti go mọ́ lọ, wọ́n ti flash ọ̀dẹ̀ ti píkẹ́ ọ kọ́lọ̀ ń kọ́sànù wa. So a gba ìbéèrè láàrin ìṣẹ́jú bíi 4 tí ó kù lórí ọ̀rọ̀ hajj. Àtàwọn afẹ́ bá international lọ, ẹ message mi, chance sí wà. State ni ò sí chance mọ́, international sí wà láàrin bí ọ̀sẹ̀ 2 báyìí. So kí tẹ̀ bá ti lówó ẹ̀ lọ́wọ́, ó ti dọ̀rọ̀ owó cash. International nìkan ló kó, kò sọ̀rọ̀ ti state mọ́ o. Iṣẹ́ state ti di amúra makidiyan. So láìpẹ́ láì jìnnà, state ọmọ gbéra pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́n kọ́lọ́n kó ṣe ní rọrùn. 090 kọ́ àbá wà nílùú òyìnbó, tó bá fẹ́ lọ á package ní ọ̀ pàdé wa lọ́n. So ọ̀rà ticket, àwọ̀ sọ àbọ̀ sí fisa àbọ̀ sílé, ìyẹn ò sí problem. Ká message mi, chance sí wà fẹ́ tọ́lọ́mbá ní yọ̀lọ́ àjì 2025. 09098889939, 091242939 fún ìbéèrè. 090. Wa alaikum salam tarakatu. Alama mi. Yes. Àmì o. Yes sir. Kò lè báyìí. 09098889939. Wa alaikum salam tarakatu. Okay sir. Na jazakumullah khairan. 09098889939. Hello. Hello. Wa alaikum salam. Oore ni o. Hello. 0909888. Wa alaikum salam. Alama mi. Náà.
Gbà pé mọ́ ẹgbẹ̀rún kan gbé kọ́ńtà fẹ́ lómi. Ṣé bí Islam gbà yìí pé àwọn bí Musa ń padà bọ̀, ìjà kìí ń padà bọ̀, àbí?
Bẹ́ẹ̀ ni, bó ṣe wà nẹ́ẹ̀sì Islam gẹ́gẹ́ nù, but aláwọn mùsùlùmí kan tẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, ìsọkúsọ ni à ń sọ o.
God bless you, sir. Ẹ̀sìn kò sàálà àtọ̀ bẹ̀rẹ̀ lọ́rùn sir.
Ìsọkúsọ ni ò pé ànábì ìsáwo ní kíní ń bọ̀ á ṣe irọ́ dádì rẹ̀ lọ́fẹ́ wá kí ń bọ̀ o. 09098889939, 091242939. Wa aleykum salaam. Náà. Kí lẹ wí? Àhín gbọ́n tẹ́ sọ dáadáa o.
Nígbà tá a mọ̀ wípé agbègbè àwọn ènìyàn iṣẹ́ ń padà bọ̀, táwọn kan tí wọ́n ń jiyàn kí wọ́n ń pa á kù.
Òkè, kí ló táwọn kan fi ń takò? Òkè, àwọn náà mọ̀ nǹkan tí ń rí, àwọn ìrújú ni ẹ rí. Inshallah, bóyá wà rárá tá a fi sọ níjọ́ mẹ́jọ so àti ìkó lórí àwọn àlámọ̀rí ọ̀rọ̀ yìí. Ìrújú ni wọ́n rí, kọ́lọ̀ ń kọ́sànú wa. Ẹ jẹ́ ká open mind wa, òdodo ni ẹ jẹ́ àtẹ̀lé. Ẹ rí i pé mo ṣe ń sọ ní ìsìn wọn sọ pé tọ́wá tí a kò ní ìjọ ilé máa bọ̀ lọ́dọ̀ rárá o. Ṣe Islam tòótọ́, má ṣe fọlọfọlọ, díìlì pẹ̀lú Ọlọ́run ọba rẹ, kọ́ má jẹ́ pé alẹ́ kí a mọ̀ ní nǹkan ó ti yẹ o. Ẹ má jẹ́ àgbàgbé ọ̀rọ̀ ajé, inshallah.
Ayé tó dojúrú, ẹjọ́ ayé kọ́, Ànábì ló sọ̀rọ̀ tẹ̀dá ọgbà òdì tàbá tẹ̀lé ká tó lè sinmi. Alhamdulillahi rabbil alamin. Kò ní jíba lórí tìyẹn tó Albasira fún ti òní. Fáàtà bá ní ìbéèrè kàbí kejì, yálà lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí lórí ọ̀rọ̀ ṣe hajj, a lè pè àbí ká text message sórí nọ́mbà yìí: 070106439, 070106439. Àmójú ẹ̀rọ wa fún àkókò tí àwáyé ní Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Tìámíyù. Orúkọ tèmi ò yípadà, Jimoh Ridwana mọ́jọ́bàjẹ́ ni èmi ń jẹ́. Ìpàdé tún di ọjọ́ 8 pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́n. Máa sàlám.